Òdìlé Ògbómọ̀ṣọ́ o, ọmọ ajílẹ̀ tẹ́ níbi wọ́n gbé ìjẹ̀ka kọ́ tó mú nǹkan yan gan lé. Ará bàrú ni wọ́n ọmọ òjòlù jápẹ́, èrò bàrú ni wọ́n ọmọ òjòlù périn. Ìyá bàrú ló kú níjọ́sí, ìbàrú sọ pé òun ò mọ̀mọ́ mẹ́kún sun. Bàbá bàrú náà ló wá kú, ìbàrú wá sọ pé òun ò lè gbàwẹ̀ o. Ìkòkò gbẹ̀gìrì ló wá fọ́ létí ọjọ́ ọjọ́ sí. Lọ́wọ́n bàbá tẹ̀yìn bá sọ ẹkún àsùn dákẹ́. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété níbi wọ́n gbéjẹ kakọ́ tó mú nǹkan yan gánlé. Ògbóòsù níjìyàn ògbérin wà jọlẹ̀lẹ̀ o. Ògbólógbò àgbàdo mọ̀ nípadà nídẹ̀ẹ́kọ̀yangàn nílára gílété. Ògbómọ̀ṣọ́ ọmọ arógun dáadé, ọmọ àfọgbójàgùn bẹ́ẹ̀ sọ dára o. Èmi ò gbó, ìwọ náà ò gbó, káwọn àjọ mọ̀ gbó kò gbó, káwọn àjọ mọ̀ gbó kò gbó nílò gbó mọ̀júgun Ògbómọ̀ ṣẹ́gi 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 Ògbómọ̀ṣọ́ o. Ọmọ ajílẹ̀ tó mọ̀ ní kẹwàá máa gbó kìran bàbá tó bí yín lọ́mọ gangan ìlú Ṣàngó Ògúnlọ́lá ni mo kúkú kí o. Ògbómọ̀ṣọ́ o, ọmọ ajílẹ̀ ẹ̀ẹ́dẹ́nu ọkọ̀ lẹ́sìn mi o, ẹ̀ẹ́dẹ́nu ọkọ̀ lẹ́sìn mi, ẹ̀ẹ́dẹ́nu ọkọ̀ lẹ́sìn mi o, ẹ̀ẹ́dẹ́nu ọkọ̀ lẹ́sìn mi. Ogun òjàjà kókó gbòmọ̀ṣọ́ rí, ẹ̀ẹ́dẹ́nu ọkọ̀ lẹ́sìn mi Ògbómọ̀ṣọ́ o.